Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tí ń gbọ́ mi nílé, lóko, nírìn àjò, ọ̀dẹ̀ dùnbí. Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Amòye Ìbítáyọ̀ Joshua. Bákan náà ni mo kí àwọn alàgbà níyìí, Honourable Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì àtàwọn tó ń bẹ nílé agodo níyìí. A tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba lọ́jọ́ òní, ọba tó máa bẹ̀rẹ̀ oṣù ní ayọ̀ àti àlàáfíà, tó sì máa tún parí ní ayọ̀ àti àlàáfíà. Ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ, mo sọ lórí Nigeria at 50s, mo sọ ní orí ẹ̀. Ìgbọ́n ní ọ̀sẹ̀ yìí, ọ̀rọ̀ orí Nàìjíríà náà ni mo ṣì wà. Ohun tá òun náà láti máa tún máa tẹ̀síwájú nínú ẹ̀ ní ọ̀sẹ̀ yìí. Ní ọ̀sẹ̀ yìí, ẹgbẹ́ ohun tí nọ́bà sọ nípa ààrẹ wa orílẹ̀-èdè yìí, President Buhari, tí nọ́bà sọ pé "Don't blame Buhari, stop blaming Buhari." Kí mo wí? Stop blaming Buhari. Tí a bá wo dáadáa, according to the internet, President Muhammadu Buhari was born on 17th of December 1942, and it independent, Nigeria independent 1st of October 1960 ní independent wa. Àní tí ẹ bá wà wò dáadáa dẹ̀ nìyí, ní at age of 56, Nigeria, which was 2016, ní Nigeria ti wà ní retirement age. A máa ń pe àsìkò yẹn ní retirement age, a máa ń pe àwọn period yẹn ní retirement age or dark area. Gbogbo tí Nàìjíríà ti wọ retirement age yìí, time náà ni President Buhari ni ọ̀nà ṣe kíni ni wọ́n tẹ̀síwájú nínú ìjọba wọn, ní ìtọ́jásí pé Nàìjíríà gan fún ara rẹ̀ wọ́n ti ń experience challenges tí a ò fura rárá àtọ́làtọ̀. Adé tí ẹ bá dẹ̀ wo dáadáa dẹ̀ nìyí, tí a bá wo dáadáa dẹ̀ nìyí, in 1988, Nigeria was 28 years. In 1988, ẹni tó wà ní ìjọba nígbà náà ni ó ní former president Shagari. Former president Shagari olúwa lórí ìjọba ní ìgbà náà. Ó declare austerity, and the austerity ó last fún 7 years. Yes, ó last fún 7 years, tó túmọ̀ sí pé since 1988 ti 1995, kó tó di wípé former president IBB wá gbọ́jọba ní 1995, austerity ti over by then. Àdẹ tí abẹ́dẹ̀tọ̀ owó dáadáa dẹ̀ nìyí, in 2014, Nigeria gbogbo fún ààrẹ ní 2014, ẹni tó wà lórí nígbà náà ni former president Goodluck Jonathan. Ní 2014, Goodluck Jonathan ó declare austerity, and the third day that what's the meaning of austerity àti meaning of recession, and the meaning of recession and the meaning of austerity, they are the same, they are the same meaning. Ìkọ̀kọ̀ ló túmọ̀ sí. Bẹ́ẹ̀ ni, ìkọ̀kọ̀ ló túmọ̀ sí. Ẹ̀rí pé nígbà yẹn náà, òun gógó fún ara rẹ̀ ó ti ń gbé ìgbésẹ̀ national conference kí ó set panel by then, kí national conference kó wà so that àwọn àtúnṣe kankan á lè wáyé láàárín àwọn period yìí kó tó di pé ó máa tó gbé ìjọba sílẹ̀. But it's too late. Kí mo wí? Ó ti late fún Goodluck, President Goodluck, former President Goodluck Jonathan by then, nítorí pé nígbà tí Nàìjíríà gan fún rẹ̀ tó tún wà ní at the age of 48, 49, 50, 51, 52, ìgbẹ́ gógó ní ó yẹ kí good restructuring, good construction, ìgbà ilé kó ti wáyé, tẹ́gbẹ́ gbogbo nǹkan tí a lè padà wá lò ní retirement age yìí, àgbẹ̀ iná kan ti plan sílẹ̀ ahead. Kì í ṣe ìgbà tí kíní ètò àwọ̀ ó tó adé gbogbo mú ó ti wọlé tán láti fẹ́ sá eré ẹ̀. So tó túmọ̀ sí pé since Nigeria at 48, 49, 50, 51, 52, kò sí good structure kankan lẹ̀. Nígbà tó sí good structure kankan lẹ̀ yìí, ó máa padà fẹ́ta ní retirement age táwa nínú rẹ̀, nítorí pé Yorùbá sọ pé àtòkèrè ní ẹlẹ́kún sísun abẹ́lẹ́kún tí ń sun ẹkún rẹ̀ bọ̀, olójú jíjìn tí ń sun ẹkún rẹ̀ bọ̀, àti òkèrè ní. Kì í ṣe pé bọ̀dọ̀ wá ṣe dé gógó imú àtọ̀. Now, ní 2015, President Muhammad Buhari, wọ́n take over as a president of Nigeria. Wọ́n take over as a first citizen of Nigeria ní 2015. Ní 2015 yìí, Buhari tí àgbà tí Buhari ti wọlé ní 2015, Nigeria wà ní age of 55 then. By then ní Buhari ti ń try bọ̀. Buhari sa gbogbo agbára rẹ̀, ó ṣiṣẹ́ takuntakun. Kódà ẹ̀jẹ̀ military gan, ó tún lò ó gan. Ẹ̀jẹ̀ military wà lára rẹ̀, tí náà ó sì wà lára rẹ̀, ó tún lò ó gan débi pé gbogbo àwọn tí wọ́n ti ṣiṣẹ́, tó ti sin orílẹ̀-èdè, tó ṣiṣẹ́, tó ti sin orílẹ̀-èdè sẹ́yìn, tó ṣiṣẹ́ fún ìjọba sẹ́yìn, ní àwọn former government tó ti lọ, Buhari probe gbogbo nǹkan pátá. Buhari generate owó wọlé ní gbogbo period yẹn fún ní first tenure, ní first tenure, one year, second year, ó Buhari generate owó wọlé débi pé àwọn èèyàn kan parí pé, ah, ọwọ́ òní bàbá gbé wá báyìí. But nígbà tí ó fẹ́ sick, tó lọ fún treatment, ní vice president, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ó take over as acting president by then. Tẹ́ bá wò dáadáa, professor vice president as in acting president by then, Ọ̀ṣínbàjò, ẹ rí pé ó try. Gbogbo àwọn ilẹ̀ Ìgbò ní bàbá yẹn wọ̀ lọ, tẹ́ pé gbogbo wọn tí ìjà tó ti kù tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó ń tọ́ láti yanjú rẹ̀, dé pé ó ń fẹ́ kí ìṣọ̀kan kó wà láàrin Haúsá, Ìgbò àti Yorùbá, kí ìṣọ̀kan kó wà ní àrùn gbogbo bẹ́ẹ̀ ní bàbá yìí ṣiṣẹ́ lé lórí, kó tó di pé Buhari padà dé níbi tó ti lọ fún ìtọ́jú ara rẹ̀. Bẹ́ẹ̀ tí nígbà tí Buhari máa padà dé, àwọn tó ní ìjọba rẹ̀ wọ́n ti dáwọ́ wú, kò sóhun tó fẹ́ ṣe mọ́, ẹ̀pà òbóró mọ́. Gbogbo plan ẹ̀ ó ti stag mọ́ lọ́wọ́, kò sóhun tí ó ṣe. Òun gbọ́ padà gbà fọ́lọ́run ni pé òkè, ẹ jẹ́ ká manage lọ for the meantime tí tẹ́lẹ̀ fi máa fi tán. Àdé tí bá dé dáadáa rẹ̀ níyì, kò sí ẹ̀dákẹ́dá tàbí orílẹ̀-èdè kórílẹ̀-èdè tó máa enter age at 56 years to 63 years, 7 years ní interval tó wà láàrin rẹ̀, 7 years ní interval tó wà láàrin rẹ̀. Lọ Google search dáadáa lórí internet gbé most of the countries tó wà nígbà tó wà ní age of 28 to 35, báwo ni country wọn ṣe rí? Network ó máa gbé jáde fún ẹ. Àbí nígbà country wo ni ló wà ní age of 56 years to 63 years, báwo ni wọ́n ṣe manage, báwo ni wọ́n ṣe lò ó, kí ni àwọn kan tó ṣẹlẹ̀ ní gbogbo period yẹn, àwọn challenges wo ni wọ́n face?
Internet ó máa gbé jáde fún ẹ. Lọ Google search dáadáa bó ṣe wàá rí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ní àwọn other countries. Bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ ni nǹkan tí Nigeria face lọ́lọ́ this time around. We are facing a lot of challenges experience since 2016 till now tí wọ́n ti ń face ẹ̀. So kí a dúpẹ́ lọ́wọ́ bàbá ni, kí a dúpẹ́ lọ́wọ́ President Buhari, nítorí pé ó ń manage economics kó tó di pé bí gbogbo nǹkan padà yíwọ́ pátápátá. Ó for starting, ó sì rí manage. Yes, for starting, ó sì rí manage up till now. Ó sì tún rí manage. Buhari kó jẹ́ ẹni tí ó bá wí àbí tẹ́ yọ ẹgbà náà. Buhari, President Buhari, ó kọjá rẹ̀. Lẹ́yìn Ọlọ́run lólèdè Buhari ló kàn. Ẹ lè pè sí àkíyèsí ni, ẹ lè bá wí. Ẹ lè pè sí àkíyèsí ni pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, kó jọ kó wò ṣe, kó gbé ìgbésẹ̀ lórí ẹ̀, period. Now, ní next year, nọ́mbà tí Nàìjíríà fẹ́ lò next year, a máa pè ní gẹ́gẹ́ bí mo ti máa sọ̀rọ̀ lórí nọ́mbà láti ilẹ̀ wá tó pé ìmọ̀ ló láyé ní topic tí mo sọ̀rọ̀ ní orí rẹ̀ ní every week. Nọ́mbà tí Nàìjíríà fẹ́ lò next year is 9. What is 9? Oppression. What is 9? Lose and gain. Bí èèyàn bá ṣe á tọ́jú ara ẹ̀ sí, bí èèyàn bá ṣe á mú ọwọ́ ara ẹ̀ sí dáadáa, bẹ́ẹ̀ ni gain ẹ̀ ṣe máa pọ̀ ju lose lọ. And then moreover, ní next year, by February ending next year, ní 2023, ìràwọ̀ kan máa change from bad to good. Ìràwọ̀ kan máa change, àti ìràwọ̀ bá dẹ̀ change dẹ̀ nìyí, ó máa fífò Nàìjíríà. Gbogbo gbémọ́ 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 tó ṣẹlẹ̀ lọ́tún, tó ń ṣẹlẹ̀ lọ́sì, ó máa ṣe kí ni? Ó máa calm, ó máa calm down. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá for today, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Igbo for today, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá wa for today. We are facing a lot of experience challenges, but ní agbára títí Ọlọ́run ọba tó ní ọ̀run òun ayé, Nàìjíríà máa dára, ó dẹ̀ sì máa tòrò mínímíní bí ó máa forú ọ̀pọ̀. But tí ìràwọ̀ bá ti change ní ending of February next year 2023, àwọn gan máa rí pé ah, tẹrú tọmọ tó bá ti joyè ló máa padà fọpẹ́ fún Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, nítorí pé báyé ń treat date àwa ẹ̀dá, bẹ́ẹ̀ náà la ṣe ń treat date tí a dá orílẹ̀-èdè sílẹ̀, bẹ́ẹ̀ náà la ṣe ń treat date tí a dá company sílẹ̀, bẹ́ẹ̀ náà la ṣe ń treat date tí a bẹ̀rẹ̀ sí ń lo ṣọ́ọ̀bù wa, àbí kí a bẹ̀rẹ̀ sí ń lo ilé tí à ń gbé, ilé tó fowó rẹ̀ kọ́. Date tó kó ọbẹ̀ ló máa determine bó ṣe máa rí bẹ́ẹ̀ lò dáadáa. Bó ra mọ́tò, date tí ó ra mọ́tò yìí, which is number, òun ló máa determine bó ṣe máa gbádùn mọ́tò ẹ̀ sí, bí ó máa rí lò dàbó lè rí lò. Date tó rà ló máa determine. Eléyìí kì í ṣọwọ́ ayé, kì í ṣọwọ́ àjẹ́. Díẹ̀ ní ọwọ́ ayé nǹkan tó wà ní tó ń dààmú àwa ẹ̀dá, ọ̀pọ̀jù rẹ̀ àfọwọ́fà àti àìnímọ̀. Bíbélì sọ pé àwọn èèyàn mi ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀. So because of this, mo bẹ̀ wá, mo rẹ̀ wá, ẹ jẹ́ ká túbọ̀ lọ kún fún ìbí Ọlọ́run dáadáa fún ìrìn àjò ayé wa àti fún orílẹ̀-èdè yìí, kó orílẹ̀-èdè yìí kó tùbà, kó túṣẹ fún gbogbo ojú ogun, gbogbo ẹ̀dá, kó dẹ̀ kó tùbà fún wa. Bákan náà ló mo fi ń ṣọ̀ fún yín pé tó bá ti di ní February next year yìí, ending ẹ̀ pé à ń wọnú March báyìí, ẹ pé things might change sí dáadáa fún wa nínú ìrìn àjò wa àti pé àti nínú àjò orílẹ̀-èdè yìí. So nǹkan máa ń padà tún bẹ̀rẹ̀ sí ní rọrùn bí ti àtẹ̀wọ́n, nítorí pé next year Nàìjíríà máa 60 And by then, àti ń bọ́kùnrin challenges abẹ́ ẹ̀gbọ́n mi yé bá ṣe ń bọ́kùnrin challenges yẹn lọ, bẹ́ẹ̀ náà ni ìlànà tí mo kó fẹ́ wọlé náà máa wọlé, tí ó máa jẹ́ kí ara máa tù wá ní orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ ni ẹ̀bẹ̀ kọ́tà kan fẹ́ bẹ̀ ni pé kí a bẹ Ọlọ́run dára kí ẹni tí ó lè bá wa manage ẹ̀ nígbà tí new government mi bá dé ibẹ̀ ní next year, tó lè bá rí manage ẹ̀ pé bí gbogbo tó lè bàjẹ́ yìí á bẹ̀ sí rí tò ní mẹ́lọmẹ́lọ oníkí abẹ́lẹ̀ fún pé ní kí ọ̀nà kó bá yọ̀ǹda sí orí ibẹ̀, kó náà kó bá yọ̀ǹda sí ipò náà, kó máa jí bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Nàìjíríà, bẹ́ẹ̀ ni ó ṣe lọ ní ọjọ́ títí tòní. Ìtókù á tún máa ṣàlàyé fún wa ní ọjọ́ ẹ̀mí, ọjọ́ rẹ̀. Kí n tó máa lọ, The Perfect Industry, The Perfect Industry, àwọn máa ń dì lórí properties náà, máa ń dì lórí ẹ̀. Wọ́n máa ń báyàn ra lẹ̀, báyàn ta lé, báyàn kọ́ ilé. Wọ́n ní headquarters wọn bẹ ní Àjà Lẹ́kí. Bákan náà ni wọ́n ní branch sí Ogun State ní Jọjú, wọ́n dẹ̀ tún ní branch sí UK. Bẹ́ẹ̀ ni ó ṣe lọ bẹ́ẹ̀. Then the Exceptional Joseph Adult, the Exceptional Joseph Adult, àwọn ń dì lórí àwọn adult, àwọn àgbàlagbà, iléèwé ẹ̀kọ́ àgbà. Bákan náà, àwọn tó bá fẹ́ ṣe GCE, WAEC, NECO, wọ́n tún máa ní exam class fún àwọn yẹn náà ní ààyè ọ̀tọ̀. Tí ẹ bá fẹ́ wọn pé ẹ nídìí wọn, ẹ̀yẹn ṣáà ti pè mí sórí aago mi. Fọ́nrán tẹ́ ń wò yìí, nọ́mbà tó ń lọ lábẹ́ fọ́nrán tẹ́ fi ń wò mí yìí, òun ni aago mi náà lẹ́ ń wò yẹn. Ẹ pè mí sí, èmi á link mọ́ ọ́fíìsì wọn bó ti ń kí ó rí àti bó ti ń kí ó jẹ́. Bí ó ṣe lọ ní ẹ. Naija Reality, Naija Reality Company, àwọn tí wọ́n náà, Naija Reality Company, Naija Reality 247 ní orúkọ company tiwọn. Naija Reality 247 ní orúkọ iléeṣẹ́ wọn. Àwọn náà deal properties. Àwọn Àjá náà tẹ̀ base tiwọn, Àjá and America làwọn base tiwọn. So kò sí ọ̀bẹ tó kún iṣu tó pa tí àwọn mọ̀ nípa ọ̀rọ̀ properties. Wọ́n ṣáà ti pè wọ́n, tó bá ti pè wọ́n, wọ́n á ṣàlàyé bí wọ́n ṣe ń bí nǹkan ṣe lọ nínú company, wọ́n á ṣàlàyé fún ẹ. Bákan náà, bí ó bá fẹ́ bá wọn dàpọ̀, o ní àǹfààní láti bá wọn dàpọ̀. Wọ́n ṣe gbẹ́kẹ̀lé, wọ́n sì ṣe fi inú tọ́. Èyí á ti pè mí sórí aago mi, màá link wọn mọ́ office address wọn àti office line wọn, màá link yín mú wọn bó tó àti bí ó ti yẹ. Tọ́ ibi ni a fi àdàgbà ètò tù sí ní òní mẹ́kí tó máa lọ ní ẹ̀ẹ̀kan sí. Mo kí ọ̀gá wa níyìn, congratulations, congratulations fún ọjọ́ ìbí wọn tí ó ń bọ̀ lọ́nà. Talenta sọ nípa rẹ̀, mo sọ nípa ọmọọba Honourable Oyèyẹmí Lẹ́kùtì tó ń ṣe ọjọ́ ìbí wọn ní December tí ó ń bọ̀ yìí. Bí gbogbo ayé náà yóò ṣe lọ lọ́tún lọ́sì, á máa jẹ́ kí ẹ gbọ́. Bẹ́ẹ̀ ni Oyèyẹmí ọmọọba Lẹ́kùtì mò ń sọ̀rọ̀ ní ipa rẹ̀, ọmọ Ìjẹ̀bú alárẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọ Ìjẹ̀bú Òde, ọmọ Bàǹtà. Àwọn gbogbo ní ọmọ alágẹmọ 16. Tọ̀ wọ́n gbàládà mọ́kàtọ̀ yìí pé ní agbára tí Ọlọ́run, ẹ ṣètọ́dún yìí, ẹ ṣètọ́dún tí ó ń bọ̀. Igba ọdún ọdún kan ni àṣèyí ṣàmọ́dún. Bẹ́ẹ̀ ni èmi ní tiyín tòótọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ mí sí olólùfẹ́ yín. Bẹ́ẹ̀ ni orúkọ mi kò yí padà. Èmi ní amòye ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Bẹ́ẹ̀ ni èmi ní ọmọ epo lápá òkú, ọmọ epo ọwọ́ epo kò ṣe wẹjú ọlọ́rọ̀. Á tún máa pàdé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.